Hi guys, welcome back to another Urges, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, today video no be small thing, my people. Oduduwa people don vex, so no be small. Yoruba Oba don land for another wahala. When I see another wahala, yes, so Yoruba Oba don land for another gbege, my people. The Yoruba Oba now, as we dey talk so, they are on the run no, my people, because the Yoruba Obas, they no believe say the Oduduwa people go fit get mind say they wan join mouth together to take fight for their nation. Now this one another shocking one wey be say even the Obas wey be say they no even know say Yoruba people wan create their own security, because they feel say we make una to become king, una be Yoruba Obas and una no fit protect us, because na we protect or na we put una for the place wey be say una dey. Even the people wey dey do una security today na still part of Yoruba citizen dem. Why una get power, una no use the power to take speak for una people? No be small thing o. Yoruba people now are now saying that they are not waiting for the protection from whether Tinubu become president or another person become president. All what they are interested on right now is they need to start to protect themselves with wetin they get. They need to start to protect themselves in the fact that themselves, the Yoruba people, the rest people wey dey for the Yoruba land, they go really know say they dey serious about this Oduduwa nation, say they wan really collect their nation. And they still dey talk say whether na Yoruba na im be the turn for Southwest to become president, that one no be their business. Say they no believe in say one person, say one Yoruba people go fit comot them for inside this suffer, because if they no collect their nation, they go still continue to remain for inside that suffer. The only way wey they go fit gain their freedom is to collect their nation. And now that is what the Yoruba people are fighting for. And now Tinubu now no dey talk about how the Yoruba people want to do this one or wetin Tinubu dey fight for, he want to become president. So them dey talk say them wey be Yoruba people, they are not ready to seek for any option B. All what they want is their nation. My people, I go leave una make una just quick hear from one of the Yoruba man wey come outside, wey come give am back to back, wey come let the Yoruba Obas, but the Yoruba leaders wey they dey on top, wey they get power, wey be say their power na only their pockets na they care for. My people, I go leave una make una just hear from this Yoruba man wey come outside, and may I no forget to let me know wetin una think for the comment section, my people.
Ẹ ní right láti wọ palace lójú kíni? Ṣé lójú dynamite àbí lójú ìbọn? Ṣé lójú dynamite àbí lójú ìbọn? Kò sẹ́ni tó lè stop wọn. La fi ń pariwo fẹ́yìn lọ́balọ́ba láti ẹjọ́ yìí. Sunday Igboho lọ sí ìlú Èkìtì njó ní pẹ̀lú Yorùbá Nation. Ọba ìlú Èkìtì, Adó Èkìtì, ọba ti géètì mọ́rí. Ẹ máa ti géètì mọ́rí, àní ẹ má ti géètì mọ́rí. Àwọn tí máa ń wọlé láì ní kànlẹ̀kùn, nígbà tí wọ́n bá dé géètì tẹ́ǹtì mọ́rí yẹn, bóyá wọ́n á máa já àbí wọn ní já, á máa wò ó. Àáfàá tó níyẹn ó mu ni ọmọ rẹ̀ ò ní jẹ tíà. Tá a bá ń sọ tẹ́yẹ̀ bá gbọ́, tálíkà ní ń forí ko lọ́wọ́ báyìí, yóò kàn ẹ̀yìn lọ́balọ́ba. Òdodo ọ̀rọ̀ nìyẹn. Tẹ́ ẹ bá ń wòran tẹ́ ẹ dá sí, tálíkà ń forí ko lóòótọ́, à ń kú, àwọn bọ̀dá wa ń kú, wọ́n ń forí ko, àwọn àǹtí wa ń kú, wọ́n ń forí ko, àwọn èèyàn wa ń kú, wọ́n ń forí ko, tọ́dẹ̀ ń bà wá nínú jẹ́. Ṣùgbọ́n ó dàbí ẹni pé inú yín ń dùn sí. Tínú yín bá ń dùn sí, ìyá ń rí nǹkan jẹ lọ́wọ́ ni o. Nígbà tí ìyá ò bá rí àwọn èèyàn yìí tán bá rí tálíkà pamọ́, ẹ̀yin olówó lọ́ba kan, torí pé máa yẹn ti sọ, ó ní they wanted to face rural area first. They wanted to face, wọ́n kọ́kọ́ fẹ́ face rural area, wọ́n kọ́kọ́ fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ wipe, wọ́n fẹ́ ké ṣe kí ni, wọ́n kọ́kọ́ fẹ́ pa àwọn èèyàn ní rural area. Nígbà tí wọ́n bá rí pé àwọn dominate rural area, they will come for you. Gbogbo ẹ̀yin top officials, they are coming for you. Ẹ máa wòran, àwọn òní ni ẹ máa wòran, àwọn òní ni ẹ máa wòran. Wọ́n kọ́kọ́ fẹ́ pa àwọn tí wọ́n ń bẹ ní rural area. Nínú information tí màá yẹn sọ, wọ́n ti pa máa yẹn ní ìsìn o. They kill the man by poison. Poison ni wọ́n fi pa máa yẹn.
Máa tó tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí èyí tí màá yẹn dẹ̀ sọ ti ń sẹ́ 2023, twenty ó ní 2022 wọ́n á bẹ̀rẹ̀ sí operate. Ṣé wọ́n àti bẹ̀rẹ̀ operation báyìí? Wọ́n ti bẹ̀rẹ̀ operation wọn lánàá. They started their operation yesterday. Àbí ìṣe 2022 láwa yìí? A máa wá sọ̀rọ̀, àwọn kan máa ṣe nàláì nàláì nàláì. Èmi ọmọjọ́ tí wọ́n tó sọ nàtúrú tiẹ̀ o, nàtúrú tí wọ́n mọ̀ yẹn, ìjọ wo ló tó fẹ́ sọ? Táwọn bá ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ nàláì nàláì nàláì, orí nàláì yẹn náà làwọn bandits àti Boko Haram ọkà ọmọ dúró mẹ́kọ̀ọ́ máa ṣe nàláì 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 nàláì. Táwọn sọ láti ẹjọ́ pé wọ́n ti sọ̀rọ̀ àǹdí wa o, wọ́n ti àwọn èèyàn yìí, wọ́n ti kó weapon wọlé o, wọ́n ti ṣètò ogun o. Tẹ́ẹ̀ni rọ́ ní ẹ̀yin àfáà yìí, ẹ fẹ́ dógun lẹ̀ ni, ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni. Ogun wọlé àbogun ọ̀wọ́lé? Ogun wọlé àbogun ọ̀wọ́lé? Ta ló fún yín ní alert? Èèyàn kan sọ fún yín sógun ti wọlé bẹ́ẹ̀ yá àbogun ọ̀wọ́lé tó múra sí ìwà tó máa ń sọ pé nàlẹ́ láì tó múra sí kó tó máa sọ pé nàláì nàláì. Ẹ wá dúró èèyàn tí wọ́n pa ń bẹ̀ yẹn. Odidi ẹbí kan lọ sí, àti ìyá àti bàbá àtọmọ, lórí pé àwọn èèyàn ń sọ pé nàláì nàláì, kò sí tọ́jọ́ bẹ́ẹ̀, wọn kó amúnísàn kankan wọlé, irọ́ ni wọ́n ń pa. Kódà wọ́n sọ pé photoshopping ni mí, pé wọ́n doctor ẹ̀ ni, wọ́n doctor ẹ̀ ni. Ṣé n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lánàá, ṣé wọ́n doctor yẹn náà ni? N tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lánàá, ṣé wọ́n doctor ìyẹn náà ni? Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin èèkàn láwùjọ nílùú, ẹ foríkorí, ẹ̀yin lẹ́sìnlẹ́sìn, ẹ̀yin ládéládé. Mo ti ṣe prógámù kan nídàjí èní, ọ̀rọ̀ yẹn ń ká mi lára ló tún jẹ́ ń padà wá pé mo ní láti bá àwọn lọ́balọ́ba sọ̀rọ̀, mo ní láti bá àwọn ládéládé sọ̀rọ̀, mo ní ìdí láti bá àwọn lóyè lóyè sọ̀rọ̀. Àwọn lọ̀rọ̀ yìí kẹ́jù torí pé àwọn gan ni main target. Wọ́n kọ́kọ́ fẹ́ pa àwọn ọ̀dọ́ tí wọ́n rí pé wọ́n sán agun láwùjọ tí wọ́n lè bá yín kojú ogun. Ẹ̀rí ọmọ yín, ọmọ tó yẹ ó máa kojú ogun fún Sunday Igboho, wọ́n kọ́kọ́ ẹ̀yin náà lẹ́pẹ́ lẹ́mú ńlẹ̀ ọ̀bí yín, ojú tì í, ojú tì í nínú ọmọ tó yẹ kó jẹ́ irinṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ gbógun tì í, ẹ tún ní kán lọ pa eyín ọ̀kan títí yín, ẹ mú ńlẹ̀ sójú òtí. Wọ́n kọ́kọ́ fẹ́ pa àwọn tí wọ́n jí àwọn ọmọ yín, àwọn ọ̀dọ́, àwọn tí wọ́n sán gan. That is their first target. That is their first target. Wọ́n kọ́ àwọn tí wọ́n kọ́kọ́ fẹ́ pa nìyẹn. Sẹ́wọ̀n tí wàá máa pa àwọn ọ̀dọ́, àwọn náà pa lọ́wọ́lọ́wọ́ yìí? Gbogbo àwọn tí wọ́n pa nínú church yẹn lánàá, àgbàlagbà mélòó ní bẹ́ẹ̀ nù wọn? Wọ́n tó pa ọmọdé. Ẹ kí wọ́n tó ẹ mọ̀ pé wọ́n mísàn burúkú ni wọ́n ní. Wọ́n tó pa wọ́n tó ń pa ọmọdé, wọ́n tó pa ọmọdé. Láwọn tí àwọn ọmọ tó yẹ kí wọ́n máa jà fún yín lọ́jọ́ ọ̀la, wọ́n kọ́kọ́ fẹ́ pa gbogbo ọ̀dọ́ tán. Gbogbo àwọn tí wọ́n san egun tán lè gbìjà yín, wọ́n fẹ́ pa wọ́n tán. Ẹ̀yin sì lajú kalẹ̀. So nígbà tí wọ́n bá pa wọ́n tán, wọ́n wá máa mú ẹ̀yin, wọ́n máa mú ìsìnkú ni. Kódà wọn ní yìnbọn fún yín. Ààyè wọ́n máa táyé sórí iná láàyè ni, wọ́n á máa táyé tiná ààyè ni, wọ́n máa táyé tiná, torí wọ́n mọ̀ pé ẹ̀lẹ́ni tó máa gbìjà yín. Ẹ lé Sunday Igboho kúrò Nàìjíríà, ẹ frustrate ọmọ ọlọ́mọ, ẹ frustrate ọmọ ọlọ́mọ. Tí kì í bá ṣe pé Ọlọ́run ṣe ọmọ náà ní àkàndá èèyàn ni, ẹ bá ti pàdánù, ẹ bá ti pàdánù. Àwọn tó yẹ kó jẹ́ ògo fún yín, àwọn tó yẹ kó jẹ́ iyì ọ̀kan yín ká gbọ́kànlé, àwọn tó yẹ ká káwárù wọn kọ́ pọ̀, ká ní àwa náà láwọn ọmọ ogun kọ́kàn wọn balẹ̀ pé tógun bá tiẹ̀ dé, aláwọn ọmọ tó tó kojú ogun. Ṣé bí agbógun ti Sunday Igboho sí ọyín? Gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ gbógun ti Sunday Igboho, sí ọyín, ọ̀tàn yín, ọ̀tàn yín. Nígbà tẹ́ ẹ bá pa gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n jí alágbára tẹ́ ẹ ní tán torí òṣèlú, torí ìmọ̀tara yín nìkan, nígbà tógun bá ń wọlé tọ̀ yìí, á wo àwọn tó máa gbìjà yín. Torí wèrè ilé, torí wèrè ta la ṣe ní wèrè ilé. Àwọn ọmọ burúkú wọ́n lọ́jọ́ títí wọn.
Thank God.
Torí wèrè ta, torí àwọn wèrè wọ̀nyí, àwọn ẹni ẹbí wọ̀nyí, àwọn èṣù èèyàn yìí, torí wọn lọ́lọ́run ṣe dárú àwọn Sunday Igboho fún wa. Torí irú wọn lọ́lọ́run ṣe gbérú àwọn Sunday Igboho kalẹ̀. Ṣé wàá mọ iye àwọn irú àwọn Sunday Igboho? Ṣé ẹ mọ iye wọn? Èèyàn tó wá fínúfíndọ̀ yàtọ̀ sí àwọn tọ́lọ́run fún lágbára tó yẹ pé wọ́n fi ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹni ibi nínú àwọn olóṣèlú nílẹ̀ yìí. Yàtọ̀ sáwọn ẹni Ọlọ́run fún ní agbára, tọ́lọ́run fún lówó, tọ́lọ́run kẹ́, tó tún wá nominate ara rẹ̀ pé mo fẹ́ máa jà fún àwọn èèyàn mi, sọ yẹ ká máa gbérú ẹni bẹ́ẹ̀ gẹ̀gẹ̀ ni? Àwọn èèyàn ń pè mí, ẹ má pè mí wọlé báyìí. Kí ló yẹ ká ṣe fúnra ẹni bẹ́ẹ̀? A tún gbógun ti Sunday Igboho. Àwọn Yorùbá ló wá ní ọ̀rọ̀ Sunday Igboho. Wọ́n tún gbógun tì í, wọ́n fẹ́ pa wọ́n ti pa, wọ́n ti target àwọn olú ọmọ yín, àwọn ọmọ tán lè jà fún yín lọ́jọ́ ọ̀la, àwọn ọmọ tán lè bá yín béèrè ẹ̀tọ́ yín. Wọ́n ti target gbogbo wọn, wọ́n fẹ́ máa pa wọ́n. Bó ti jẹ́ pé irú àwa yìí náà, wọ́n target wa. Ọlọ́run ni ò fẹ̀mí wa lé wọn lọ́wọ́, Ọlọ́run ò sì ní fẹ̀mí wa lé wọn lọ́wọ́.